Rakim ọjọ́ yẹn máa rẹ ó Alábí, ọmọ tí wọ́n ti rò pé kí ni kò lè bá wọn jẹ́nìyàn mọ́ ò lọ padà, ẹni tí wọ́n fọwọ́ sọ̀yà pé ọmọ wa ní Alábí. Tìlù tìfọ́n ni wọ́n fi gbajúgbajà ìyún òṣèré orí ìtàgé ilé wa, ìyún Ìyábọ̀ Òjó, ló fi lọ welcome eyín ọmọ rẹ̀ Priscilla Òjó, ìyàwó ọkọ ọmọ rẹ̀ eyín Jumadi, bákan náà àti ọmọ ọmọ rẹ̀ eyín Rakim. Ẹni tí ò bá dùn mọ́ kó lọ forí ṣẹlẹ̀, kó lọ, òun ló mọ̀ àwọn ènìyàn. Ó yẹ Ìyábọ̀ Òjó. Ẹ̀yin náà ń play fídíò náà fún yín kẹ́yìn náà wò báwọn ènìyàn bí wọ́n ṣe ṣùgbà Ìyábọ̀ Òjó. Ó mọ̀ dáa kéèyàn ó dá o. Ṣé pé Ìyábọ̀ Òjó, ṣé pé àwọn fans ẹ̀ wọ́n nífẹ̀ẹ́ rẹ̀ dojúdojú. Ẹ̀yin náà ti mọ ohun tí mò ń wò yẹn pé ó ṣeé ṣe káwọn tuntun máa wò pé a fẹ́ sọ̀rọ̀ lórí ohun tí ń ṣẹlẹ̀ yìí. Ṣùgbọ́n o, ẹ kọ́kọ́ wo fídíò náà ná kó tó di pé ń sọ̀rọ̀ jù, mò ń bọ̀.
Excuse me.
Rakim káàbọ̀ káàbọ̀, ọmọ abílẹ̀ sọ̀rọ̀, ọmọ abílẹ̀ sọ̀rọ̀ kílẹ̀. Káàbọ̀, ọmọ kàmbálà. Káàbọ̀, bóyá ọmọ abílẹ̀ sọ̀rọ̀, ọmọ abílẹ̀ sọ̀rọ̀ kílẹ̀ lánàá. Káàbọ̀, ó ti dé o. Káàbọ̀, olóríire. Káàbọ̀, Jọkẹ́. Káàbọ̀, ọmọ jùlọ. Káàbọ̀, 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 ilẹ̀ mi náà. Káàbọ̀, káàbọ̀, bóyá ọmọ abílẹ̀ sọ̀rọ̀, ọmọ abílẹ̀ sọ̀rọ̀.
Yeah.